Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ibi tí ẹ bá ti lè máa gbọ́ wa lénìí, bóyá alẹ́ ló tiẹ̀ já sí níbi táwa wà, bóyá ó jẹ́ rọ̀lẹ́ níbòmíràn pẹ̀lú, ó tiẹ̀ lè jọ́wọ́ ìdájí níbi táwọn míín wà báyìí. Àwọn míín wà lọ́wọ́ àjìn, ìyẹn lóru báyìí.
Your tracks today.
Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Thank you so very much. Ẹ dákun, ẹ jẹ́ ká share ètò yìí dáadáa bàbá tí ń wọlé. Ẹ jẹ́ ká pín in káàkiri káwọn èèyàn lè mọ̀ pa àti jáde. Thank you so much. Thank you so much for joining. Ohun tá a gbéyẹ̀wò láṣálẹ́ yìí, ọ̀rọ̀ tó ń jà rìnrìn ni o. Ọ̀rọ̀ tí mo sì fẹ́ ká jọ gbéyẹ̀wò, ká jọ wò dáadáa ni. Bá kíyèsí, mo sọnù fàrà mi kan pé àwa Yorùbá àti ń pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Tracks today.
Tá a bá sì wá ń fi báyìí tá a fi ń bá a lọ. Ẹ dákun, kí ni Yorùbá ó kù mọ́? Tàbí kí la ó fi ilẹ̀ dọ́mọ wa? Pàtó ṣe pé àwa yóò dé òní gan-an, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti ń sọnù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ò mọ̀. Ṣùgbọ́n lórí ètò yìí, ní tètò yìí wà fún náà ni pé ká jọ mọ́ síra wa létí inú, ká sì mọ́ lára wa lọ́ọ̀yẹ̀. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, ká jọ mọ́ gbé yẹ̀ wò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Please share this broadcast, please. Ẹ jẹ́ ká mọ́ share rẹ̀. Ẹ jẹ́ ká like ẹ̀. Ẹ sì jẹ́ ká máa communicate. Let's try to comment, please. Ntẹ́ ẹ bá fẹ́, ẹ jẹ́ fi ránṣẹ́, màá try láti wò ó. And thank you so much coming.
Purchase your tracks today.
Simple on the beat.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Thank you so very much. I'm proud to be here with you guys. Likewise, I'm proud to have you. Inú mi ń dùn láti rí wa. Inú mi sì dùn dáadáa pé ń gbọ́ wa. Ẹ ṣé. Let's share this broadcast, please.
Purchase your tracks today.
Ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín káàkiri. Àǹfààní tí ó ṣe fún àwọn tí ò tí ì sí ń bí pọ̀. Yóò jẹ́ kán mọ̀ pé a ti wà lórí afẹ́fẹ́. Yóò sì tún jẹ́ kán mọ̀ nípa n tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ láṣálẹ́ yìí. Yóò fún wa lórí ọ̀fẹ́. Yóò fún wọn lórí ọ̀fẹ́ pẹ̀lú láti mọ ohun tá à ń gbéyẹ̀wò láṣálẹ́ yìí. Tàbí ní sọ pé ní dédé àkókò yìí. Ẹ má bínú pọ̀, ó ń jọ bí àṣálẹ́. Ẹ dákun, ẹ má bá mi bá sọ pé àṣálẹ́, ó ti yé yín.
Purchase your tracks.
Ẹ mú kí àwọn èèyàn mi, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ìní. Báwo ni ṣiṣẹ́ ògbómi mu o? Gbogbo wa náà kúkú la ó jèrè iṣẹ́ wa. Iṣẹ́ tá a wá ń fàárọ̀ ṣe yìí, tàbí iṣẹ́ tá a ti fòwúrọ̀ sínú ilé yìí, àwa mọ̀ là á jẹ́ṣẹ́ wa o. Ẹni ẹlẹ́ni ò mọ̀ ní jẹ́ṣẹ́ lẹ́yìn wa. Gbogbo tá a sì ń ṣe wàhálà lé lórí yìí pẹ̀lú, Ọlọ́run ó bá wa dé wàhálà wa, yóò dé ládé o. A ò kúkú ní ṣe lásán. Bẹ́ẹ̀ ni a ò ní ṣe lásán. Àǹtí, thank you so much. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Purchase your tracks.
Ẹ dákun, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín dáadáa. Bóyá wọn ò tilẹ̀ fi jáde, bóyá you don't even receive notification. Ẹ dákun, fúnra àwọn irú èèyàn bẹ́ẹ̀, ẹ bá mi pín káàkiri kánà kan lè mọ̀ pa àti wà ń ta. Ẹ dákun, ẹ bá mi pín káàkiri. Thank you so much for joining. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o.
Purchase your tracks today.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwa èèyàn tó ṣe pé tí nǹkan bá ti pẹ́ ńlẹ̀ tàbó ṣe díẹ̀, tá a bá wá láàkíyèsí tó tó, irú nǹkan bẹ́ẹ̀ kì í gbé láti máa ń di nǹkan mọ́yàn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú fún orin tó ń lọ lábẹ́lẹ̀ yẹn. Ẹ má bínú, ẹ dákun. Ẹ jẹ́ kí n mójútó ná.
Purchase your tracks today.
Aha, ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá yẹ ká mójútó tá a bá mójútó, tó bá ń ti wá ń pẹ́, àìdá kí nǹkan yẹn máa jọ ohun tí a lérò pó jọ, tàbí kó máa jọ nǹkan míì mọ́ wa lójú, kó máa jọ nǹkan míì, kó máa jọ, kó máa jọ, torí pé a ò tètè mójútó tó bó ti tó àti bó ti yẹ. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n sọ báyìí, ìwà kan bóyá èèyàn máa ń hùwà yẹn, bóyá ká sọ pé ní tí ò dáa ni, tí ò bá wá rí èèyàn bá òun wí, tónítọ̀hún sì wá ń tẹ̀síwájú nínú ìwà yẹn, tí ìwà yẹn ti wá gbogbo lára rẹ̀ tó ti di mọ́lì sí i la. Tá ò bá kíyèsára, irú ẹni bẹ́ẹ̀ ó rò pé wà ń dáa ni o. Yóò rò pé wà ń dáa ni, torí pé kò rẹ́ni pàkíyèsí rẹ̀ sí. Tó bá sì wá ń worú ìwà yìí, tẹ́lómi náà bá tún wá rí i, bóyá ọmọ rẹ̀ ló rí ni, bí àwọn ọ̀rẹ́ rẹ̀ táwọn náà bá ń worú ìwà yìí, ẹ wàá kíyèsí pé ìwà àbàjẹ́ yìí yóò wá mọ́ pọ̀ sí láwùjọ, torí pé bóyá a ò rẹ́ni bá wa wí, tàbí ká sọ pé a ò mọ̀ pé kò dáa ni. Yorùbá mọ dáńdẹ̀ fi òwe kan wọ́n fi tì ń dé, wọ́n ní tí ewé bá wá pẹ́ lára ọṣẹ, wọ́n léwé àmọ́ dọ̀ṣẹ. Àwọn nǹkan wọ̀nyí tó bá ti pẹ́ lára wa, ó máa ń di wá, ó máa ń jọ, ó máa ń jọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bó tilẹ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ la ò rí ìwádìí kan tá a lè fi múlẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ṣe ń ṣe é nù láti ṣèbálẹ̀ wá àbí láti ṣẹ̀ǹdáyé wá, àwa náà sì bá lọ́wọ́ wọn ni. Àwa náà wá fi méjì àbí a fi mẹ́ta kún. Irú àwọn nǹkan báyìí ó máa ń jọ ń gbà míì, ṣùgbọ́n tí kì í sòun rárá, torí pé ewé wọn ti pẹ́ lára ọṣẹ, náà sì fẹ́ dọ̀ṣẹ. Àwọn nǹkan wọ̀nyí là máa gbé yẹ̀wò pé sọ́sẹ̀ ni wọ́n ni, àbí torí pọ́n pẹ́ lára ọṣẹ wọn ń dọ̀ṣẹ. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ẹ dákun, ẹ máa bá mi ṣe ètò yìí dáadáa. Nínú ṣíṣe àyè oore tẹ́ ẹ lè ṣe mí nù, ẹ máa bá mi pín káàkiri. Tẹ́ ẹ bá ń bá mi pín káàkiri, inú rẹ̀ àwọn tó yẹ kó wò wọ́n á rí, wọ́n á sì wò ó. Ẹ dákun, ẹ dákun, ẹ máa bá mi pín. Thank you so much.
Simple on the beat.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ wá, ẹ rí i pé a fi ètò kan síta bóyá lánàá àbí ìjẹta, tá à ń béèrè pé kí ni ìjakùmọ̀? Kí ni ìjakùmọ̀? Bẹ́ẹ̀ ni, ìjakùmọ̀. Nínú àṣà àti ìṣe Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, mo ní Yorùbá kún fún ọ̀rọ̀ ìmọ̀ àti ọgbọ́n. Yorùbá sì máa ń mú àwọn òwe wọn jáde nínú ìrírí àti ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, tàbí nínú ọ̀rọ̀ ọgbọ́n kan tàbí òye.
Your tracks today.
Àwọn nǹkan wọ̀nyí là wá kó pọ̀ tí à ń pè ní òwe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà à ń pè ní ìtàndòwe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà sí leléyìí, ọ̀rọ̀ ọgbọ́n tàbí ọ̀rọ̀ ẹnu àgbà a máa dòwe. Ṣé ẹ sì mọ̀ pé ọ̀tọ̀ ni àṣàyàn èdè? Ọ̀tọ̀ ni àṣàyàn èdè, bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ ni àṣàyàn ọ̀rọ̀. Bákan náà, òwe ó dúró gédéǹgbé. Òwe ó dúró.
Purchase your tracks today.
Òwe ó dúró gédéǹgbé. Ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun. Òwe dúró gédéǹgbé láàyè tiẹ̀. Ṣùgbọ́n tá a bá wá ní pé ká wò ó, ǹjẹ́ a lè mú òwe kúrò láìsí àṣàyàn èdè àti àwọn ọ̀rọ̀ tó jinlẹ̀ nínú Yorùbá? Torí pé àwọn nǹkan méjèèjì yìí pẹ̀lú ìrírí àti òye àti ìtàn òun la papọ̀ tá a pè ní òwe. Ìdí nìyẹn tí Yorùbá fi sọ pé òwe lẹṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ tún wà ní òun lẹṣin òwe. Ṣe rí i pé Ọ̀rọ̀ ó jẹ jáde nínú rẹ̀. Torí pé ọ̀rọ̀ tẹ́nìkan ti sọ sẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ẹni tá a bá ń lo ọ̀rọ̀ yẹn, a lè máa lo ọ̀rọ̀ rẹ̀ bí òwe táwọn eléèbó máa ń pè ní reference of event. Bóyá n tó ti ṣẹlẹ̀ rí tá a wá ń tọ́ka sí, tá a wá fi orúkọ ẹnìyẹn tì nídìí. Bọ̀ torí pé Yorùbá gbogbo wa ti jùmọ̀jọ gbà á papọ̀, a ò jẹ́ ká rí i pé nìkan òun ló pilẹ̀ rẹ̀. So àti wá sọ ọ̀rọ̀ yìí torí pé ó ti wọ́pọ̀ láàárín wa, àti wá sọ di òwe mọ́ra wa lọ́wọ́.
Your tracks.
Ọ̀pọ̀lọpọ̀ òwe tá à ń pè lówe lénìí kì í ṣòwe, àṣàyàn ọ̀rọ̀ ni. Bóyá nínú ìṣẹ̀lẹ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ wá nínú bóyá ká ṣe àfiwé, àfijọ tàbí àkàwé. Mo rò pé yé wa báwọn. Lẹ́yìn òní, mo ń try láti yànnàná rẹ̀ dáadáa kó bá yé wa. Ẹ mọ́ gbàgbé, à ń sọ nípa ìjàkùmọ̀.
Purchase your tracks today.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, ẹ bá wa share rẹ̀. Help us to share this broadcast, please share it please. Ntẹ́ ẹ lè ṣe fún mi náà nù, ntẹ́ ẹ lè ṣe fún mi nù. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Ẹ dákun, ẹ dákun. Bí tẹ́ ẹ sì ti ń rówó ra dátà náà, iná ò mọ̀ ní tán yín. Bẹ́ẹ̀ ni àṣírí yóò mọ̀ bò. Ẹ bá wa share rẹ̀ káwọn tí ò rí kan lè rí, tàbá àwọn tí ò mọ̀ pa ti wà lórí afẹ́fẹ́ kan lè mọ̀ pẹ̀lú. N ta sọ lálẹ́ yìí, àlàyé ó pọ̀ o, àlàyé ó pọ̀ dáadáa.
Purchase your
Torí pé mo rí i pé gbogbo ohun tí mo pè, tí mo gbà, táwọn èèyàn fi ránṣẹ́ sí mi, ń bá lórí ọ̀fẹ́ láti tẹ̀ jáde káwa náà gbọ́. Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹ̀ jáde? Torí pé ó pọ̀ dáadáa. Nínú pípọ̀ yìí wá ní, mo rí i pé nǹkan kan náà ni gbogbo wa ń sọ. Gbogbo wa forí ìkòkò àfisọ ọdún nínú ọ̀rọ̀ náà. Nǹkan kan ni gbogbo wa ń sọ, nǹkan kan náà ni. Òwe kan náà sì ni gbogbo wa rí mú jáde. Yàtọ̀ fún bí àwọn bíi méjì tàbọ̀yọ̀ kan tán tún fi òwe míì gbáǹdì. Bọ̀ tí mo kàn ń gbìyànjú láti sọ ni pé gbogbo wa lórí ìjàkùmọ̀, ọ̀rọ̀ kan náà là ń sọ. Ìdí nu táwa fi wà ń bí láti tan ìmọ́lẹ̀ sí dáadáa. Láti tan ìmọ́lẹ̀ sí dáadáa. Ṣé ìjàkùmọ̀ tá à ń sọ yìí, ṣé òwe ni? Ṣé ọ̀rọ̀ òwe ni? Àbí ọ̀rọ̀ àfiwé? Ṣé n tá a fi wé nǹkan ni àbí òwe ni?
today.
Àbí ká sọ pé ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá ni? Tàbí tá bá tún ní ká wò dáadáa, ṣé ìjàkùmọ̀ gangan fúnra rẹ̀, ṣé ọ̀rọ̀ Yorùbá ni? Ẹ rí i pé mo béèrè pé kí ni ń jẹ́ ìjàkùmọ̀? Kò yé yín pé kí ni ń jẹ́ ìjàkùmọ̀? Tí n bá sọ pé kí ni, ó túmọ̀ sí pé nǹkan yẹn nǹkan kan ni. Kì í ṣe ọ̀rọ̀ nǹkan kan tá a lè fojú rí tàbí tá a lè fi orí nǹkan sọ ni. Tí n bá ní kí ni orúkọ rẹ, ó mì pé ẹni yẹn lórúkọ. Tí n bá ní kí ni ìlú rẹ, ó mì pé ìlú ó lórúkọ. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a fi ìdáhùn ránṣẹ́, a ò rí orúkọ pàtó kan fún ìjàkùmọ̀. Ibi tí mò ń lọ, tí màá gbà wọlé lásàálẹ̀ yìí lélẹ́yìí tàbí lórí ètò yìí, ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé. A ò ní orúkọ kan ní pàtó fún ìjàkùmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìjàkùmọ̀ ẹranko ni.
Today.
Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé ìjàkùmọ̀ ó dàbí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìjàkùmọ̀ ó dàbí igi burúkú kan. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé kí n sọ pé igi bí ẹbọra igi. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìjàkùmọ̀ ó dàbí ẹranko burúkú. Ṣé mọ̀ pé tí wọ́n bá ní nǹkan dàbí ẹranko burúkú, ó túmọ̀ sí pé kì í ṣe ẹranko burúkú, ó dàbí rẹ̀ ni.
Purchase
Tá bá dẹ̀ sọ pé ìjàkùmọ̀ ẹranko burúkú ni, irú ẹranko wo gangan wá ni? Ṣé orúkọ kan tí ìjàkùmọ̀ nínú? Ẹ gbádùn mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ náà ẹ bá mi wò, ẹ bá mi wò dáadáa. Ẹ ro orúkọ yẹn, ẹ tún pè jáde, ìjàkùmọ̀. Kí ló túmọ̀ sí? Ẹ gbàgbé pé bóyá ẹranko burúkú kan ní tẹ́ ẹ ti mọ̀ tán ti sọ fún wa. Ẹ jẹ́ ká kíyèsí, kí ni ń jẹ́ ìjàkùmọ̀? Kí ni ń jẹ́ ìjàkùmọ̀? Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ajá igbó ni.
tracks today.
Wọ́n ló fara pé ajá igbó, kí n sọ bọ́n ṣe sọ. Wọ́n ní kì í ṣe ajá, bọ̀ ó fara pé ajá. Kí ló fara pa ajá? Ibi tí mò ń lọ gangan nù. Tán bá ló fara pẹ́ nǹkan, kì í ṣe nǹkan, a gbọ́dọ̀ mọ nǹkan ọ̀hún.
Àwọn nǹkan wọ̀nyí àbí nǹkan mìíràn la máa gbéyẹ̀wò lórí ètò Yorùbá, torí pé a gbọ́dọ̀ tú àwọn nǹkan yìí palẹ̀ dáadáa. Nínú ìtúpalẹ̀ yìí, òní òye ó ti jáde, so that táwọn ọmọ wa náà bá wa ń gbọ́ lọ́la, torí pé òye ti jí àwa tòní, tá a sì fi ẹsẹ̀ rẹ̀ lélẹ̀ bó ti yẹ kó rí, táwọn tọ̀la bá wá dé, yóò lè yé àwọn náà dáadáa, wọn ò ní gbé gbági. Torí pé ọ̀pọ̀lọpọ̀ lónìí àwọn nǹkan yìí ti ń parun, torí pé àwọn bàbá wa wọn ò tàn kálẹ̀ tó bó ti yẹ kó tó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ là ń sọ lónìí tó ṣe pé a ti pààrọ̀ rẹ̀ jẹ. Ìpààrọ̀ jẹ àwọn ọ̀rọ̀ yìí wà ní ó ń ṣàkóbá fún ògidì ọ̀rọ̀ yẹn gangan, tó ṣe pé a ò mọ ìtumọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ mọ́. Àwọn ìpààrọ̀ jẹ yẹn òun làwa ń pè tá a mọ̀ lénìí. Ẹ ṣé, mo dúpẹ́. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká sọ pé Ìbàdàn. Ṣé mọ̀ pé Ìbàdàn kò sí ní tí ń jẹ́ Ìbàdàn? Ẹ sọ pé ọ̀hán, kí ló dé? Ìlú tó gbajúgbajà báwọn nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, látètè kọ́ṣe Ìbàdàn kì í ṣe Ìbàdàn rárá. Apààrọ̀ rẹ̀ jẹ ni. Ìpààrọ̀ jẹ òun ló sọ lápèpèpè ló wá di Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ nílẹ̀ Yorùbá dáadáa. Ṣùgbọ́n tá a bá wá, táwọn ọmọ òde òní táwọn bá wá mọ̀, tá a bá wá ní kí ló ń jẹ́ Ìbàdàn nínú ìwé àpilẹ̀kọ àkọ́kọ́ bóyá tó wà nínú ilé ìwé ibi tó ń fi ìwé pamọ́ sí, tí ọmọ bẹ́ẹ̀ bá wà lọ bẹ̀, ó lè mọ̀ rí tó ń jẹ́ Ìbàdàn. Ó lè mọ̀ rí tó ń jẹ́ Ìbàdàn. Fún àpẹẹrẹ ni o, ẹ̀gbọ́n mi yé o, fún àpẹẹrẹ là ń ṣe o. So tí ọmọ bí ò bá wá mọ̀ pé orúkọ kan ní ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di Ìbàdàn, ẹ ṣe mọ̀ pé yóò lọ jáì díẹ̀, yóò lọ jáì díẹ̀ fún ọmọ bẹ́ẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ ayé òde òní. Ẹ ṣé, ẹ ṣé, thank you so much. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí làwọn gbé yẹ̀wò. A ò ní gbára lákòókò rárá bó ti wù kó mọ̀. Mo gbé ẹ̀yin tẹ́ fi ìdáhùn ránṣẹ́. Màá sọ pé gbogbo wa náà la gbìyànjú, gbogbo wa náà la gbìyànjú. Tá a bá ní ká sọ níta ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ wa la gbà á, ọ̀pọ̀lọpọ̀ wa la gbà á. Àmọ́ tí n bá sọ pé a gbà á, ń ṣe wá lóore tó, ń ṣe wá lóore tó. Ó yẹ ká tú palẹ̀ dáadáa so that a mọ̀ pé kò sí ní ti ń jẹ́ ìjàkùmọ̀. Ẹni kí ni mo wí? Kò sí ní ti ń jẹ́ ìjàkùmọ̀. Ok, kí n sọ pé bóyá fún àpẹẹrẹ, kí ni ń jẹ́ lákàtàbú? Kí ni ń jẹ́ lákàtàbú? Kò sí ní ti ń jẹ́ lákàtàbú, ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ yìí sì ní ẹ̀ pé mo ti sọ́nù fara wa. Ó lè wá bóyá nínú àfiwé tàbí àkàwé. Kéèyàn fi nǹkan wé nǹkan. Tá a bá ti wá fi wé nǹkan yẹn, ẹ rí i pé tí èèyàn méjì mẹ́ta bá ti wá ń sọ, tó ṣe pé wọ́n wá tẹ́wọ́ gbà á, ọ̀rọ̀ náà wà gbilẹ̀ sí i. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ayé òde òní, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣà là ń dá, bíi gbẹ́sẹ̀. So tán bá ní gbẹ́sẹ̀, sẹ́yìn pé ọ̀rọ̀ ni, bọ̀ ó ní bí àwọn ó ṣe bí wọ́n ṣe sọ, ó sì ní ìtumọ̀ tí ó ní níbi tán bá ti sọ. Ó depend ní àwùjọ tán bá ti sọ. Bí kan sọ pé gbé bọ́dì, ṣe mọ̀ pé gbé bọ́dì, gbé yẹn gangan ò ní Yorùbá, bọ́dì ò kì í ṣe Yorùbá o. Àmọ́ tá a bá wá ń sọ sọ, kò sí ọmọ Yorùbá lónìí tí wọ́n sọ pé gbé bọ́dì tí ò ní iye. Kódà àwọn ìyá àgbàlagbà tí ò gbé bò, àwọn náà lè sọ pé gbé bọ́dì. Tá a bá wá ń sọ, tá à ń sọ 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 báyẹn, àá wà kọ́, kódà lè máa kọ́ lédè Yorùbá, tá a kọ bọ̀dí BODE. Tó tá a bá wá ní gbé bọ́dì, ṣe mọ̀ pé nínú Yorùbá bọ́dì gbé nìkan ní Yorùbá. Àmọ́ kan mú àwọn àpẹẹrẹ yẹn wá ni bíi lákàtàbú, àfiwé ọ̀rọ̀ tàbí àpéjọ òní. Tá a bá wá fẹ́ pè é já, a sọ pé erin lákàtàbú. Bí erin ṣe tóbi tó la fi fi lákàtàbú ń tẹ̀lé lẹ́yìn. So tí n bá wá sọ pé lákàtàbú, ẹ̀ sọ pé ah, erin ni. Ó lè má jẹ́ erin, ó lè jẹ́ ilé tó bá tóbi, ó lè jẹ́ mọ́tò tó bá tóbi dáadáa. Nǹkan tó bá tóbi la sábà máa ń lo lákàtàbú fún. Ṣùgbọ́n lónìí tí n bá ní ah, kí ni ń jẹ́ lákàtàbú, ẹ lè máa sọ pé erin ni, erin lákàtàbú. Tàbí kí n tó sọ pé àjànàkú. Ṣe mọ̀ pọ́n tó máa ń lo àjànàkú náà? Àjànàkú pẹ̀lú ẹni tó bá tóbi náà tó náà máa ń lò ó fún. Bọ̀ torí pé àwọn bàbá wa tán ń lò láti ìṣẹ̀ǹbáyé wá, erin náà forí ẹ̀ sọ.
Ó dẹ̀ ti wà well accepted.
Your tracks.
Gbogbo èèyàn ló ti gbà á. Ọ̀rọ̀ yìí ń jinlẹ̀ ọ̀pọ̀. Ẹ ṣé, ẹ bá mi ṣe àrẹ, dákun, ẹ dákun, á sì ra wa létí. Ń bọ̀, n ò tí ì dé.
Simple on the beat.
Purchase your tracks today.
Ẹ káàbọ̀. Àwọn nǹkan wọ̀nyí la mọ̀ mójútó, torí pé kódà nínú ilé tẹ̀ tí ń gbọ́ mi yìí, àwọn nǹkan kan bẹ tó ṣe pé tá a bá mójútó dáadáa, irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n ní gbè di nǹkan mọ́ wa lọ́wọ́. A wà máa rí ni pé àṣàlẹ̀ wa ni, bí bó ṣe máa ń ṣe wá ní ìdílé wa nù. Kò rí bẹ́ẹ̀ o, torí pé ẹnìkan kan ò fi òpin sí ni. Ẹ mọ̀ jẹ́ kí n tó yà lọ bẹ̀ wọ́n, ẹ mọ̀ jẹ́ n yà lọ bẹ̀ wọ́n.
Purchase your
So àwọn ọ̀rọ̀ yìí, ó máa ń jẹ́ ọ̀rọ̀ àpèjúwe tàbí ọ̀rọ̀ ìfijọra tàbí ọ̀rọ̀ àkàwé tá a bá wá ń pè é, tá a fi sọrí nǹkan kan tó wá di pé àwọn èèyàn ń tẹnu mọ́, wọ́n ń pè é dáadáa. Ẹ rí i pé irú àwọn ọ̀rọ̀ yìí kò ní gbè di bí òwe tàbí ìjìnlẹ̀ ọ̀rọ̀, bíi lákàtàbú tí mo sọ, erin lákàtàbú, tàbí ká sọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Tracks today.
Àjànàkú, kí ló ń pè bẹ́ẹ̀? N tó tóbi ni, n tó tóbi ni. Ṣùgbọ́n torí pé a rí i pé erin tóbi dáadáa, tí erin bá sì wà kọjá, ìwọ tó o bá lọ́ọ̀ rírin, àjẹpọ̀ rí nǹkan kan. Àti wá fi ọ̀rọ̀ náà àti fi sọrí erin. Ok, gẹ́gẹ́ bí n tí mò ń sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ míì a máa mú òwe dání, bóyá ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, bóyá ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó ti pẹ́, ẹnìkan ní ó kàn wá sọ̀rọ̀ kan jáde nú ẹ̀, á dẹ̀ wá di ọ̀rọ̀ yẹn mú.
Tracks today.
Á wá sọ pé bóyá òwe ni. Gbogbo òwe náà kọ́ lòwe o. Àwọn mìíràn ń bẹ, àṣàyàn èdè ni. Àwọn mìíràn ń bẹ, àṣàyàn ọ̀rọ̀ ni. Tá a bá wá pàápọ̀ mọ́ra wọn tó sì ní ìtumọ̀ létí àwọn tó ń gbọ́, ó dàbí kélébó sọ pé quote, pé kéèyàn quote nǹkan jáde, kéèyàn kọ bóyá bíi poem nísìnyí, kó wá mú ọ̀rọ̀ kan jáde nú ẹ̀, kọ́rọ̀ yẹn wá resonate, kó dùn mọ́ àwọn tó gbọ́ dáadáa. Tán bá wá ń sọ, ṣe mọ̀ pé kò ní pẹ́ di nǹkan mímọ́ wa lọ́wọ́.
Purchase your tracks.
Bí kan sọ pé the law of karma, òfin. So nílẹ̀ Yorùbá, a gbàgbọ́ pé àwọn ọ̀rọ̀ wọ̀nyí, torí pé ó ní ṣe, ó sì nítumọ̀ tó dáa sí wa, àmọ́ wá ń pè é lówe ńgbà míì tí ò sì sòwe. Ok, ẹ jẹ́ kí n mú kan wá, ẹ jẹ́ kí n mú kan wá lórí yẹn. Màá gbìyànjú láti yànnà náà díẹ̀, màá yànnà náà rẹ̀ díẹ̀.
Purchase your tracks today.
Ṣe mọ̀ pé àmọ́ ń pòwe kan pé kí n sọ pé òwe àbí pé ilé ọba tó jóná. Ẹ gbọ́ mi dáadáa, ilé ọba tó jóná. Kí lẹ fi sọ? Ẹ sọ pé ẹwà ló bù sí, àbí? Ṣe mọ̀ pé a lè sọ pé òwe ni? Ilé ọba tó jóná, parí òwe yìí, ilé ọba tó jóná, ẹwà ló bù sí. Ṣe mọ̀ pé kì í ṣòwe? Ọ̀rọ̀ ni. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí a yànnàná rẹ̀ bọ̀, torí pé Yorùbá gbàgbọ́ pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Irú ọ̀rọ̀ ilé ọba tó jóná yìí, ẹṣin ló jẹ́ nígbà mìíràn, is a vehicle. Ẹṣin ni láti opening conversation, láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ó lè má jẹ́ òwe, bóyá ẹṣin ní sẹ́yìn pé láyé ìjọ́un, ẹṣin náà máa ń gùn tó máa fi ń lọ, tó máa ń gẹ́gẹ́ bí ọkọ̀ láyé òde òní. Àwọn ọlọ́lá sì ló máa ń gun ẹṣin láyé ọjọ́ òun dáadáa, kódà àwọn ọba sì máa gùn pẹ̀lú. So wọ́n wá gbàgbọ́ pé ohun tá a lè lò láti fi tẹ́lẹ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ, tó jẹ́ bí vehicle to convey our message, náà fi máa sọ pé òwe lẹṣin ọ̀rọ̀. So àwọn ọ̀rọ̀ kan bẹ tó ṣe pé ẹṣin ni, bí ká sọ pé ilé ọba tó jóná, ẹwà ló bù sí i. So irú nǹkan wọ̀nyí, tá a bá tàn dáadáa, ẹ rí i pé ó lè ní ìtumọ̀ míì sẹ́lòmíì. Ok, bóyá tẹ́ bá sọ pé ilé ọba tó jóná, tí n bá sọ pé ọba sùn lọ́ńkọ́?
Tàbí kí n bá sọ pé ọba depo sílé ni, tàbí kí n sọ pé ọba tan gáàsì sílẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ ohun tó rọ̀ mọ́ yẹn fún yín. Ẹ jẹ́ kí n sọ kẹ́ fi gbàgbé pé nígbà míì kì í ṣòwe, ọ̀rọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí dáadáa nínú ìlú wa, láyé ìgbà tiwa, láyé ìgbà tiwa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báwọn. Ìlú kan bẹ nínú ìlú tá a ti jáde, inú ìlú tá a ti jáde ni. Ọba ìlú wa, ó jẹ́ ọba olókìkí, ó jọba akíkanjú, ó jẹ́ ọba tó ṣe pé kò kí fira rẹ̀ sílẹ̀ fẹ́nìkẹ́ni láti gún gàràgàrà. Ó tẹ pamọ́ sí òòjọ́ rẹ̀ dáadáa. Ọba ìlú wa nígbà náà a máa dáko, a máa dáko. Olóko tó ń dá oko rẹ̀ sì tóbi dáadáa. Ọba wa yìí ó ní ìyàwó kan, ó ní ìyàwó kan, ó ní ìyàwó tí ìyàwó yìí sì dá ọ̀pọ̀. Ọba wa ni ó gbọ́kọ́, yóò gbọ́kọ́ kọ́rùn ni, yóò sì lọ sóko, yóò lọ roko fúnra rẹ̀. Ó nílé tí ń gbé, ilé àti bàbá ni. Ó kọ́lé yẹn bí wọ́n fi kókó náà fi bò ó lórí, wọ́n sì fi kókó sí ẹ̀ṣọ́ sí gbogbo ara rẹ̀ dáadáa. Àwọn igi kan báyìí náà fi sẹ́nu ọ̀nà rẹ̀ tó rẹwà dáadáa. Ó sì ṣe lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí agbára rẹ̀ ṣe mọ. Ìlú wa ò tóbi ọ̀pọ̀ láyé gbà ní, ìlú wa ò tóbi ọ̀pọ̀. So ọba yìí ó kọ́lé ojúlé mẹ́rin fúnra rẹ̀. Ilé yìí sì dá, ó dá nígbà náà, ilé yìí sì dá díẹ̀. Torí pé ọba wa yìí kò fẹ́ ìwọ̀sí bó ti wù kó mọ, àmọ́ lóko fúnra rẹ̀, àmọ́ wá ní tí ó jẹ fúnra rẹ̀, gbogbo ohun tí ó bá ṣe fúnra rẹ̀, ó gbàgbọ́ pé òun ò jọba káràlú lè róǹfín, torí ẹni tí ò bá tẹ pamọ́ṣẹ́ rẹ̀ kì í gbé dẹni yẹpẹrẹ. Ọba wa yìí tẹ pamọ́ṣẹ́ dáadáa. Ẹ mọ́ gbàgbé pé mo ló ní ìyàwó kan o. Ìyàwó tó wá níyìí, àbúrò rẹ̀ ń gbọ́dọ̀ rẹ̀. Àbúrò ìyàwó ọba yìí tá à ń pè ní olórí ń gbọ́dọ̀ rẹ̀. Ọba yìí wá tọkọdé lọ́jọ́ kan, ó ti rẹ̀ ẹ́, ó ti rẹ̀ ọ́ pọ̀. Bí ṣe wá ń bọ̀ lókèrè, ìyàwó ọba yìí ń dáná lọ́wọ́ pé kò ń tètè dáná tán kó tó di pọ̀ bá dé. Èyí tó jẹ́ àbúrò rẹ̀ ó jókòó lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́nu ọ̀nà. Bọ́ba ṣe wá ń bọ̀ wá látòkò, bọ́ba ṣe ń bọ̀ látòkò, ìyàwó ọba ti rí pọ́ba ń bọ̀. Ó wá wojú àbúrò rẹ̀ pé ah, irú àrífín ńlá wo leléyìí? Ọ̀rẹ́ tí ọba ń bọ̀ tó sì gbẹ́rù dání, ká tiẹ̀ mọ́ sọpọ́n yìí sọba ṣe bá gbàlagbà ni wọ́n. Ó yẹ kó lè gba ẹrù yìí lọ́wọ́ rẹ̀. Ìyá ẹ̀sìn mọ̀ àwọn ọmọ nígbà náà. Ìyá yìí inú bí ọ̀pọ̀, ó kàn bínú mú igi kan lára igi tí fi ń dáná ni, iná wà lára rẹ̀. Kó mú igi yìí kó lẹ̀ mọ́ ọmọbìnrin yìí, igi fò sókè, ó bọ́ sórí òrùlé. Ẹ mọ́ gbàgbé pé kókó náà fi kọ́lé o. Bí iná ṣe gbànú, ilé bá ń jó, gbogbo ilé ló jóná o. Ọba yìí kàn dúró ni, kò lè ṣe nǹkan kan, ẹni tó ti rẹ̀ tẹ́lẹ̀. Iná mú ilé, gbogbo ilé jóná tán yẹn pátápátá. Ọ̀rọ̀ yìí dùn ọba yìí ọ̀pọ̀. Ó dáa, kí n láwàá ṣe? Ó bá kẹ́rù yìí tó rí kó, wọ́n gbalé àná wọn lọ. Èyí tó jẹ́ ìyàwó rẹ̀, wọ́n gbalé wọn lọ. Ibẹ̀ náà ń gbé. Tó bá ti wá di pé wọ́n wá lọjà, àwọn aráàlú lọjà, tàbá àwọn aráàlú wọ́n lọ sí àwọn ìlú kéréje tó wà ní àdúgbò wọn. Nígbà náà àwọn ìlú kéékèèké yí wa ká, tó bá wá lọ síbẹ̀, àwọn aráàlú yìí á máa wá tàbùkù wọn pé ẹ̀yin wo sọba lọba yín o, ọba tí ń gbóyè lọlé àná, ọba tí ń forí adé tí ń fi ń sunlé àná. Ọ̀rọ̀ yìí wá tàn kálẹ̀, ó tàn ká gbogbo agbègbè wa nígbà náà. Láyé ìgbà tiwa, ó tàn ká gbogbo àdúgbò, gbogbo agbègbè pátápátá. Ọ̀rọ̀ náà ká àwọn èèyàn la, ó dùn àwọn aráàlú. Àwọn aráàlú wá pé bíríkótó, àwọn wá forí kan rí, àwọn wá fikùn lukùn pé àbùkù tí ń bọ́ báyìí, àwa mọ̀ ló bá. A sì mọ̀ pé ọba wa yìí sọ̀lẹ̀ bó ti wù kó mọ̀. Ń bọ̀, òun ò tí dé. Ẹ pín ètò yìí, ẹ dákun, ẹ pín, ẹ pín, á bá débi kùnkùndùn lásàlẹ̀ yìí. Ẹ bá mi pín ètò yìí. Thank you so much for watching. Mo fẹ́ ṣe ní kánmọ́kánmọ́ torí pé mo fẹ́ gbà wá lákòókò bó ti wù kó mọ. Gbogbo àwọn aráàlú, gbogbo wọn wá darí pọ̀, wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n làwọn gbọ́dọ̀ kọ́ ilé míì fọba. Bí ṣe bójúlé mẹ́rin ni ọba ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n làwọn ó gbìyànjú, àwọn ó kọ́lé náà, àwọn sì kọ́ kó dáadáa. Onígbà bá ń gbégbá, alágbọ̀n ń gbágbọ̀n. Ẹ sì mọ̀ pé láyé ọjọ́ òun àárò àmọ́ ọmọ kò yá. Gbogbo wọn pa oko tì. Tán bá tàbí tán bá ti lóko, tó bá dọwọ́ ọ̀sán wá tètè dé. Wọ́n kò sí i, wọ́n bá ń kọ́lé yìí, wọ́n ń kọ́. Ẹni tó nígbà àgbé wá, ẹni tó láwo àgbé wá pẹ̀lú. Wọ́n ṣàpọ̀wọ́pọ̀ gbogbo ìlú.
Wa nígbà náà, bá a ṣe tó, bá a ṣe tó, bá a ṣe pọ̀ tó, gbogbo wa la pawọ́pọ̀, àbá kọ́ ilé. Dípò ojúlé mẹ́rin tọ́ba wa ń lò tẹ́lẹ̀, àwa kọ́ ojúlé 16. A kọ́ ojúlé 16, a kọ́ fọ́ba wa ńgbà náà. Gbàtà wa kọ́ ilé yìí tán, àwa rò pé kókó mọ̀ ló jẹ́ kí ilé alákọ̀ọ́kọ́ jò. Kí la wá lè lò? Gbogbo wa náà kókó náà kókó là ń lò ní tòótọ́. Àwa ránṣẹ́ sáwọn àlejò, àwọn tó ṣe pé wọ́n máa ń wà lò láti wá ra nǹkan èrè oko wa, bíi kòkó, bíi obì, bíi àgbọn, bíi èkùrọ́. Àwa pè wọ́n pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀ o, ẹ mọ̀ mọ́wó dání, ẹ bá wa ra páànù wá, èrùlé tá a fi kan lé ọba wa, ẹ bá wa rà wá, tó bá dé gbogbo tó bá jẹ́, àfikún èrè oko wa, àfikún fún yín. Eré ni àwàdà ni. Tó bá di pé nkálukú àtúnṣọ fún wọn, ẹni tó bá lẹ́ẹ̀sọ́ ilé tó dáadáa, ẹ bá wa mú bọ̀, àfi fún yín ní kòkó. Bí gbogbo wọn ṣe ń kó wa ní lọ́tún lọ́sì, àkànlé ọba wa o, àparí rẹ̀. Ó dùn wò dáadáa, ilé ọba wa dùn wò dáadáa. Àwa kó gbogbo àwọn nǹkan ẹ̀ṣọ́ àkó sínú rẹ̀. A kó àwọn nǹkan ẹ̀ṣọ́ àkó sínú rẹ̀. Ọjọ́ tá a wá fẹ́ sí ilé ọba yìí, tá a fẹ́ kí ọba kó kúrò nílé àná rẹ̀ kó lọ́ mọ́ gbénú tá a lè pè láàfin báyìí, àwa ránṣẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn alábàárà wa, gbogbo àwọn tó ń bá wa dáko papọ̀, àwọn oníwá àtàwọn ẹlẹ́yìn, àpè gbogbo wọn. Inú ìlú wa mọ̀ kún fọ́fọ́ láyé ọjọ́ òun o. Àwọn ọba kan bẹ ládùúgbò gan tó ṣe pé ń rò pọ̀ ba làwọn, àmọ́ ńgbà tán rí ní tá a ṣe fọ́ba yìí, àwọn náà wà ẹlẹ́sìn gbẹ̀sìn wá, wọ́n gbẹ̀sìn wá, èyí tí ò lè gbẹ̀sìn wá, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n gbé ńkọ́kọ́ lọ́rùn, wọ́n gbé délùú wa o. N tí mò ń sọ lọ́dún náà, ìtàn mi lè gbàgbé ni. Ìlú wa ó wá di nǹkan tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, gbogbo àwọn èèyàn wá bá wa yọ̀, wọ́n bá wa yọ̀ dáadáa. Níbi tíyàwó ọba wa dúró sí tó ti ń ronú, àwọn kan nú ọ̀rẹ́ rẹ̀ tó wá bá yọ̀ gẹ́gẹ́ bí àwọn ayaba tó wà ní àdúgbò wa tó wà ní àwọn ìlú kéréje wọn, ó wá fọwọ́ lé léjìká, ó ní àṣẹ ilé ọba tó jó ẹwà ló bù sí i. Ó ní àṣẹ ilé ọba wa tó jóná ẹwà ló bù sí i. Ó wá wojú ní òótọ́ mọ̀ ní gbogbo èèyàn wá ní bẹ́ẹ̀ ni ilé ọba tó jó ẹwà ló bù sí i. Ẹ ti rí ibi tọ́rọ̀ náà ti jáde báyìí pé ilé ọba tó jó ẹwà ló bù sí i. Gbogbo àwọn èèyàn má ṣe sọ dorin nù, ẹni tí ó kọ lórin ń kọ lórin, ẹni tí ó lò nílò ń lò nílò pé ilé ọba tó jó ẹwà ló bù sí i. Ẹ náà ti gbọ́, bó ló ṣe rí, ẹ rí i pé ní tí mo mú wá yóò jọra wọn. Ẹ mọ̀ mí dáadáa o, èmi ẹ sára àgbà ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá sì mọ ibi tí mo ti wá, ẹ rí i pọ́ bá wa ò fi kókó kọ́lé bó ti wù kó mọ̀. Àmọ́ torí pé mo fẹ́ jẹ́ kí ìtàn náà kó dùn létí wa dáadáa, ó ní mo ṣe pọ́n báwọn. Ẹ rí i pé bí n bá wá sọ̀tàn yìí tí mo kàn fílẹ̀ báwọn tẹ̀ ń pín káàkiri, ẹ rí i pé báwọn ọmọ ayé tá à ń bí lónìí, bó bá wá dọ̀la tó dìgbà tiwọn tán bá wá gbọ́ fọ́nrán tí mo fi síta yìí, ṣẹ̀gbọ́n náà ó sọ di ìtàn nu pé ọba kan bẹ, mo gbọ́ ni, kódà mo gbọ́ dáadáa, ẹnìyẹn sọ̀tàn yẹn dáadáa. Àròsọ nìtàn tí mo sọ o, àròsọ ni, àròsọ ni, kì í ṣètàn rárá, kò ṣẹlẹ̀ pàápàá. Àmọ́ nínú bí mo ṣe sọ, ẹ rí i pé ó jọ bí ipò ṣẹlẹ̀. Ẹ rí i pé mo sì mú òwe mo lẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ pé ilé ọba tó jóná ẹwà ló bù sí. Bẹ́ẹ̀ bá pé àwọn àgbààgbà jọ lónìí pé bolòwe yìí ti wá, àwọn náà ó sọ̀tàn fún yín. Kódà lè ní láyé gba bàbá àwọn bàbá àwọn ló ṣẹlẹ̀ sí. Ẹn tí Yorùbá ń ṣe ní àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká wá máa ṣe àlàyé rẹ̀ fáwọn ọmọ wa dáadáa pé nǹkan míì àfijọ ọ̀rọ̀ ló mú jáde, àwọn òwe míì àkàwé ọ̀rọ̀ ló mú jáde. Gẹ́gẹ́ bí ìtàn ìjàpá, ìyánníbo àtajá. Ṣé mọ̀ pé nígbà tá a wà ń kékeré, a rò pé àwọn ìtàn ìjàpá yìí, a rò pé òótọ́ ni. A rò pé ìtàn ìjàpá àti àwọn erin, a rò pé òótọ́ ni. Àwọn bàbá wa fẹ́ mú nǹkan jáde ni, wọ́n fẹ́ fi ọgbọ́n kọ́ wa. Ẹ rí i pé tá a bá wá pa àlọ́ yìí tán, wọ́n wá ní kí n là rí kọ́ nínú rẹ̀. N tí mo fẹ́ ká mọ̀ dáadáa nù, n tí mo fẹ́ kó yé wa dáadáa nù, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe lónìí kì í ṣe pé òwe ni, ṣùgbọ́n torí pé ó jáde láti inú ọgbọ́n àti ìmọ̀ tó sì wúlò fún àwọn ènìyàn, àgbà wọlé gẹ́gẹ́ bí ìjìnlẹ̀ ọ̀rọ̀ tàbí gẹ́gẹ́ bí àkàwé tá à ń pè lówe lónìí. Thank you so much. Ẹ ṣé àti dé lórí ìjákùmọ̀ àtẹ̀síwájú. Ẹ kú ẹ̀ṣẹ̀ tẹ́ ń gbọ́ wa, ẹ̀ṣẹ̀ tẹ́ ń gbọ́ wa. Ẹ dákun, ẹ dákun. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ètò yìí, ẹ bá mi pín. Ẹ mo rí wa o. Ẹ ṣé, thank you so much. Thank you for joining this program. Ẹ ṣé gan, ẹ ṣé, mo kí wa, mo kí wa, mo dúpẹ́, mo dúpẹ́.
N tó wá sọ nípa àwọn tó ṣe dáadáa nínú ìbéèrè yìí, kí n tó sọ nípa àwọn tó ṣe dáadáa nínú ìbéèrè yìí, kí là ń pè ní ìjàkùmọ̀ gan? Kí là ń pè ní ìjàkùmọ̀? Nínú àlàyé tí mo ti ṣe látẹ̀kàn sìn, ẹ rí i pé kò sí ní ti ń jẹ́ ìjàkùmọ̀. Mo sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan, ó lè yà yín lẹ́nu. Ẹ lè ní kò gbọ́ Yorùbá mọ́, torí pé ṣe bí wọ́n ṣe ń sọ bá a ṣe bá lẹ́nu àwọn òbí wa ni. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lálẹ́ yìí, ǹjẹ́ ẹ ti béèrè rí? Ǹjẹ́ ẹ ti jókòó, ẹ ti rò ó rí pé kí ló ń jẹ́ ìjàkùmọ̀? A sọ pé bí ẹran burúkú ni. Ẹ jẹ́ kí n sọ báyìí, ẹ ṣe mo ṣe ìwádìí mi dáadáa. Mo sì pé ìkànnú àwọn bàbá mi tó ṣe pé wọ́n máa ń ṣètò dáadáa lórí àwọn ẹranko, wọ́n sì máa ń ṣètò lórí àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá báyìí. Mo wá bi wọ́n, mo ní ẹ dákun, irú ẹranko wo gan-an ń pè ní ìjàkùmọ̀? So ìjàkùmọ̀, wọ́n wá dá mi lóhùn pé kò sí ẹran kankan ní pàtó tí ń jẹ́ ìjàkùmọ̀. Ẹ jẹ́ ká gbọ́ báwọn fáwọn tá a fi ìdáhùn wa ránṣẹ́. Mo ní ètò yìí yóò wà fún ìlanilọ́yẹ̀ ni. Kò sí ẹranko kan tí wọ́n ń pè ní ìjàkùmọ̀. Gẹ́gẹ́ bá a ṣe lè sọ pé ilé ọba báyìí ló jóná nígbà báyìí, tán fi sọ pé ilé ọba tó jóná ẹ̀wà ló bù sí. Àbí tí wọ́n bá sì mọ ilé ọba tó jóná tán fi sọ̀rọ̀ yìí, dákun bá ń fi ránṣẹ́, dákun dákun, ẹ jẹ́ ká yẹ̀ wò, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò, àmọ́ ẹ jẹ́ ká ṣèwádìí wa dáadáa. Àwọn àtẹnudẹ́nu ọ̀rọ̀ ńgbà míì a máa dòwe, a sì máa dìjìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́ tá a bá wá ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa, a rí i pé kì í ṣe nǹkan kan tó fìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni, bí kì í ṣe nǹkan kan tó fìdí múlẹ̀ lọ dandan. Ẹ má jẹ́ ń tàn wá o. Láwùjọ àgbáyé lónìí, Yorùbá ò bá ti níyì jù báyìí lọ. Yorùbá ò bá ti fọwọ́ múlẹ̀ jù báyìí lọ, tó bá ṣe pa ní àkọsílẹ̀ tó múnádóko ni. Ẹ gbọ́ mi dáadáa. Tó bá ṣe pé Yorùbá ní àkọsílẹ̀ tó múnádóko dáadáa, Yorùbá ò bá ti jù báyìí lọ. Bí àwọn baba ńlá baba wa ṣe bẹ̀rẹ̀ ní wáṣẹ̀, tó bá ṣe pé àwa ọmọ, tó bá ṣe pé à ń dìde, a sì ń kọ́ ọ́ lẹ̀, a sì ń fi ẹ̀rí rẹ̀ lọ́lẹ̀ ni, Yorùbá ò bá mọ̀ ti jù báyìí lọ o. Àmọ́ torí pé a ò ní àkọsílẹ̀, torí pé a ò fẹ́, Yorùbá gbàgbọ́ pé n tá a bá fi pamọ́ sínú ẹni inú ẹni ní gbé, kò jẹ́ kí Yorùbá gòkè àgbà tó. Ẹ jẹ́ ká wo àwọn ìbò ní ohun gbogbo tán bá ṣe, tán bá ti ń rò báyìí ní mọ̀ kọ́ lẹ̀, wọ́n wá lè kọ́ kalẹ̀ kan fi pamọ́ síbì kan. Tẹ́nìkan bá wá rí i tó bá tu tó kà á, ní tó bá yẹ kó ṣàtúnṣe lé lórí, yóò ṣàtúnṣe lé lórí. Ẹ jẹ́ ká wo fóònù tá à ń lò lónìí. Sẹ̀ǹpẹ́ nìkan kọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀, tàbí kí n sọ pé ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ ló gbé débi tá a wà lónìí. Àlùrò àpẹẹrẹ kan nù. So àwọn nǹkan yìí làwa Yorùbá ò ní. A sì tún gbàgbọ́ pé bá a ṣe ń ṣe láyé àtijọ́ bẹ́ẹ̀ ló yẹ ká ṣe máa ṣe láyé òde òní. Àwọn nǹkan yìí sì ń fa ìfàsẹ́yìn fún wa. Ó ń fa ìfàsẹ́yìn fún wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ìjákùmọ̀ àfiwé ọ̀rọ̀ ni. Àfiwé ọ̀rọ̀ ni. Bí kí n sọ nísìnyí, tán bá pèèyàn ní aníní, tán bá sọ pé aníní, kí ni ó wàá sọ́kàn wa? Ògbójú olè àbí? Ẹ mọ́ gbàgbé pé orúkọ ẹnìkan la níní o. Ẹni tí ò bá wá mọ̀ pé orúkọ ẹnìkan la níní, wọ́n bá ti pe aníní, yóò kàn kọ ìtumọ̀ rẹ̀, olè, yóò kọ síwájú rẹ̀. Tàbí kó sọ pé ògbójú ọlọ́ṣà. Ẹ rí i pé àwọn nǹkan wọ̀nyí a nílò láti ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa. A nílò láti ṣe ìtumọ̀ rẹ̀ dáadáa ká tú fáwọn ọmọ wa àti fún ara wa. Mo rò pé ń yé wa dáadáa. So ìjákùmọ̀ bí mo ṣe sọ, àfiwé ni, nǹkan burúkú kan ni. Kí n sọ bẹ́ẹ̀. So gbogbo ẹranko tó bá ti wá burú,
Your tracks today.
every white animal, ẹranko tó bá ti burú tó ṣe pé abìjà ni wọ́n. Ṣèpá tó ń pè wọ́n ní ẹranko abìjà, àwọn bíi cat families, bíi àwọn ẹranko tó jẹ́ pé they belongs to cat families, àwọn ẹranko abìjà nu. Gbogbo irú àwọn ẹranko yìí a lè pè wọ́n ní ìjàkùmọ̀. A lè pè wọ́n ní ìjàkùmọ̀. Bẹ́ẹ̀ ni, a lè pè wọ́n ní ìjàkùmọ̀. Kì í ṣe pé ẹranko kan ní pàtó pé ajá àgbo ni, kìnìún ni, ẹkùn. Kódà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo nígbàgbọ́ pé ẹkùn náà ń pè ní ìjàkùmọ̀. Mo nígbàgbọ́ pé ẹkùn náà ń pè ní ìjàkùmọ̀. Ṣùgbọ́n gbà tí mo wá ṣe ìwádìí mi dáadáa, ẹkùn á máa jáde ọ̀sán, ẹkùn á máa rìn lọ́sàn-án. Kódà àwa tá a sọ pé ajá àgbó yìí gan, ṣé kìí jáde ọ̀sán ni?
A kàn sọ pé bóyá ibi tó bá gbà jáde, ó lè mọ́ gbàbẹ̀ wọlé tàbí ó lè mọ́ jáde dáadáa lọ́sàn-án. Tẹ́ bá kíyèsí àwọn ẹranko tó jẹ́ wild animal, tí wọ́n wá jẹ́ cat family, àwọn ẹranko yìí wọn kì í fi gbogbo ara ṣe làálàá o. Àwa tá a bá mọ kìnìún olólàájú dáadáa, wákàtí kìnìún fi ń sinmi ojú yìí tí fi ń ṣọdẹ lọ o. So gbà tó bá wá jókòó níbi tó ń sinmi sí yìí, sẹ́yìn pé a lè mọ̀ rí i, tó ṣe pé gbà tí ó bá ṣọdẹ nìkan làákàn rí. Ká wá sọ pé kìnìún, torí pé kì í jẹran kàsí, torí pé bàbá ẹ̀ ni, ká wá ní kìnìún náà ń pè ní ìjàkùmọ̀. No, rárá o. Gbogbo ẹranko tó bá ti burú náà ń pè ní ìjàkùmọ̀. Ìjàkùmọ̀ sì ní kì í ṣe ẹranko kan, kì í ṣe orúkọ ẹranko kan o. Yorùbá ní àwọn orúkọ tó ń pe ẹranko lọ́kọ̀ọ̀kan èjèèjì, wọ́n sì ní àwọn orúkọ àkópọ̀ tó fi ń pe ẹranko. Bí mo ṣe sọ̀n sí pé cat family, àwọn ẹranko tó farajọ olóńgbò, ó kéré ni o, ó tóbi ni o, àwọn ẹranko wọ̀nyí tá a bá kíyèsí wọn dáadáa, wọ́n farajọra wọn bí ẹkùn, àmọ̀tẹ́kùn, kìnìún, gbogbo wọn lóríṣiríṣi báwọn, ẹ̀rì pọ́n farajọra. Wọ́n sì jẹ́ ẹranko tó ṣe pé èékánná wọn mú ṣáṣá, bẹ́ẹ̀ ni eyín wọn pẹ̀lú ó pọ̀ dáadáa. Irú àwọn ẹranko wọ̀nyí kódò ó lè jẹ́ ẹranko afàyàfà. Sọ pé ẹranko afàyàfà kì í ṣe ejò nìkan, reptiles. Àwọn ìyẹn náà a tún lè rí nínú wọn náà kárí ìjàkùmọ̀. Ìdí tí wọ́n fi wá sọ pé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán ni pé most of àwọn ẹranko yìí alẹ́ náà máa ń sábà ṣọdẹ dáadáa. Tí ì bá ṣe àwọn tá a lọ bá nínú ọ̀dàn, bóyá nínú open park tó jẹ́ ọ̀dàn, ṣe pé ọ̀dàn wà, then inú igbó kìjikìji wà, inú aginjù wà. So àwọn ẹranko yìí, tó bá ṣe pé wọn ò sí ní ọ̀dàn tójú ò ká wọn mọ́, ní gbogbo ọ̀sán wọn, wọ́n á fi máa sinmi ni. Wọ́n á fi máa sinmi. Alẹ́ lọ́pọ̀lọpọ̀ wọn máa ń ṣọdẹ. Ìtumọ̀ tó tún fà á ni pé ní àṣálẹ́ ojú wọn a máa ríná dáadáa. Àwa tá a bá lólóńgbò nílé, àwa tá a bá lólóńgbò nílé, ẹ rí i pé lọ́wọ́ ọ̀sán olóńgbò wà bí kan sùn sí ni, tàbí kó máa faránù wá. Tó bá wá dọwọ́ olóòru, bí ṣe ń bọ́ lórí àjà ni ó máa bọ́lẹ̀. Tẹ́ ẹ bá wá taná sójú rẹ̀, ẹ rí i pé ojú rẹ̀ á máa taná yanranyanran, torí pé lọ́wọ́ alẹ́ ojú wọn á múlẹ̀ ṣáṣá, ojú wọn ó sì ríná dáadáa. So ọ̀pọ̀lọpọ̀ ẹranko, àti pé tá a bá ní ká wò ó lọ́wọ́ ọ̀sán, òòrùn lè mú. Ọ̀pọ̀lọpọ̀ ẹranko yìí sì ní wọ́n fẹ́ láti fi okun wọn, wọ́n fẹ́ fi pamọ́. Lẹ́yìn kan kàn jáde bóyá kán mú mi lọ́sàn-án tó gbẹ bá ń gbẹ wọ́n, alẹ́ náà máa ń sábà ṣọdẹ. Torí pé wọ́n gbàgbọ́ pé lọ́wọ́ alẹ́ ẹranko mìíràn ó ti sùn wọra, ẹranko mi ó ti sùn gbàgbé, ẹranko mi ó ti jẹ lọ, yóò ti jẹ padà wá. Gbà náà làwọn wá ṣe wá bẹ̀rẹ̀ ọdẹ tiwọn. So irú àwọn ẹranko burúkú yìí tàbí ẹranko líle yìí, irú wọn la lè pè ní ìjàkùmọ̀. Kò sí ẹranko kan ní pàtó tá a lè ní ìjàkùmọ̀ ni. Ẹ dákun, ẹ dákun. Tó bá wá ṣe pé ẹ̀yin ní èròǹgbà míì o, ẹ bá ń fi ránṣẹ́, ẹ sì fi ẹ̀rí yín, ẹ fi tì ń di dáadáa, ẹ bá ń fẹ̀rí tì ń di. Thank you so much. Ẹ dákun, ẹ gbọ́ ètò yìí parí o. Ẹ bá mi gbọ́ parí, nǹkan kan ń bọ̀ lẹ́yìn àwòtí dé. Ẹ bá mi share rẹ̀, share this broadcast please. Thank you so much.
Purchase your tracks today.
Ah, thank you so much. Ẹ ṣé, mo kí gbogbo wa. Officer Nasiru Adébóyè, thank you for joining. Ah, Kabira Àtàgíríkòkè, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Arákùnrin Ṣẹ́gun Nínà Lówó, thank you for joining us. Ṣẹ́gun Àkànní, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá ọ̀pọ̀lọpọ̀ àpọ̀ mi ò lè dárúkọ wa. Ẹ dákun, àwa tá à ń fi comment náà lẹ̀. Let us share this broadcast please. Ẹ jẹ́ ká share rẹ̀, ẹ jẹ́ ká share rẹ̀. Mo nígbàgbọ́ pé láṣálẹ̀ àti rí òǹkan kan àti rí dìmú. Tó bá wá ṣe pé àwa tá a fi ìdáhùn wa ránṣẹ́ tó yàtọ̀ sí tí àwọn èèyàn ń sọ pé ìjàkùmọ̀ ẹranko burúkú kan ni, bóyá ó jọ mọ́ ajá, bóyá ó jọ mọ́ báyìí, àwa tó bá ṣe pé ìdáhùn wa yàtọ̀ sílẹ̀ yìí tó fẹ́ẹ́ fara pẹ́ ní tí mo sọ yìí pé ìjàkùmọ̀ kì í ṣe ẹranko kan, kì í ṣe orúkọ ẹranko kan. Irú àwa náà wá lè kàn sí mi, màá tún gbogbo ohun tẹ́ ẹ fi ránṣẹ́ ni mo gbọ́ o, bó ṣe pọ̀ tó, I take my time, mo gbọ́ wọn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì.
Tracks today.
Ṣùgbọ́n n ò fẹ́ rí i tó fara pẹ́, mi ò fẹ́ rí i tó sọ pé ìjàkùmọ̀ kì í ṣe orúkọ ẹranko kan. N tí gbogbo wa kàn sọ náà ni pé ìjàkùmọ̀ ẹranko kan náà ni. A sì pa òwe tó tẹ̀ mọ́ pé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ọmọ abíire kan kì í rìn òru. Níbi àtúpalẹ̀ òwe yẹn, a gbìyànjú bó ṣe yẹ ká sọ náà nù. A máa ń fi ọ̀rọ̀ yẹn, a máa fi ń pòwe fọmọ ike ni pé ah, jókòó ńlé, Torí pé ìjakùmọ̀ ẹranko burúkú ni, ọwọ́ lóru lóru sì ló máa ń rìn, kó mọ̀ wá lọ pàdé ìjakùmọ̀. Wọ́n dẹ̀ tún máa ń fi yé pé ọmọ tá a bá bí rè rìn dé òru. Ṣe mọ̀ pé kò túmọ̀ sí pé èèyàn gbọ́dọ̀ jáde lálẹ́? Ṣe mọ̀ pé ìdè òru ńgbà míì ó tún lè túmọ̀ sí nǹkan mìíràn? Gbàtẹ́ ní ìdè òru, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ alẹ́ ńkọ́? Tó ṣe pé alẹ́ ní ọ̀lọ́bíṣẹ́. Ó ti yé yín. Àmọ́ Yorùbá pé lọ́pọ̀lọpọ̀, ó níbi tá a ti lè lò ó, ó sì níbi tá a ti lè apply rẹ̀. Tá a bá ní pé ìjakùmọ̀ ìrìn ìdè ọ̀sán, ọmọ tá a bí ire kan ìrìn ìru, ó túmọ̀ sí pé ìjakùmọ̀ àti ọmọ tá a bí ire, they must work in opposite direction. Exactly. Wọn ò gbọ́dọ̀ jọ pàdé, torí pé ọ̀sán àtòru kò yẹ kó pàdé. Ọmọ gidi kí ló fẹ́ ṣe pẹ̀lú ọmọ burúkú? Ọmọ burúkú náà sì ni kó pàwọ́ rẹ̀ dà, kó dọ́mọ gidi. So gẹ́gẹ́ bí mo ti ń sọ látàárọ̀, ìjakùmọ̀ àkàwé ọ̀rọ̀ ni o. Ìjakùmọ̀ ọ̀rọ̀ tá a kàn hun ni, ẹ̀hún ọ̀rọ̀. Thank you so much. Kí n sọ pé ẹ̀hún ọ̀rọ̀ bíi lákàtàbú tàbí àjànàkú. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ bá mi wò àjànàkú lónìí. Ẹ lé ní àwọn èèyàn ń jẹ́ náà, bẹ́ẹ̀ ni kí ni èèyàn yìí jẹ́? Ṣé àwọn èèyàn yìí jẹ́ ìjakùmọ̀ ni? Wọ́n lè mọ̀ pé báwa ṣe pé, àti pé oríṣiríṣi orúkọ làwọn èèyàn ń jẹ́ lónìí tó ṣe pé ó fẹ́ farapẹ́ tá a gbọ́ rí. Ẹ gbọ́ orúkọ mi yẹn ni, irú orúkọ wo leléyìí? All right, ẹ ṣé, thank you, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. I really appreciate you guys. Ah, aláàní pẹ́ lálẹ́ yìí. Ẹ ṣé, ẹ ṣé, thank you so much.
Simple on the beat.
Yeah, thank you so much, everybody, for joining. Thank you, my sister Topeto Popola. Thank you for joining. Ẹ ṣé, mo dúpẹ́. We are coming to the end of this broadcast. Gbogbo àwa tí a fèdè tá a fi ìdáhùn wa ránṣẹ́, mo kí wa, ẹ ṣé, ẹ ṣé dáadáa. Ẹ jẹ́ ká tún jọ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ gidi ni, tó yẹ ká máa rọ̀rọ̀ tó jinlẹ̀ ni, tó yẹ ká máa rò dáadáa ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa ṣàtúpalẹ̀ rẹ̀, a máa ṣàtúpalẹ̀ rẹ̀. Àkódà ibi tá a sọ dé àyànnàná rẹ̀, ntí èso òwe àyọkù, ntó ṣe pé ìtàn dòwe ni, á jẹ́ kó yé wa. Irú ìtí mo sọ lẹ́ẹ̀kan, ọba àlú wa tó fi kókó kọ́lé, ẹ̀ náà mọ̀ pé ọba àlú mi kókó ló fi kọ́lé rẹ̀, kì í ṣe kókó ló fi kọ́lé. Bẹ́ẹ̀ ni. Àmọ́ láti jẹ́ kọ́rọ̀ náà yé wa dáadáa, mo gbélé hun ìtàn náà, mo sì sọ fún wa láti mú ìdí òwe tán pa pé ilé ọba tó jóná ẹwà ló bù sí, láti fìdí rẹ̀ múlẹ̀, mo ní láti hun ìtàn kan nípa ìlú mi. Tẹ̀sí mọ̀ pé ǹsìnbẹ̀ngbà náà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ tí n bá wá yànnàná rẹ̀ báwọn, tí mo kàn sọ̀tàn, tí mo sì kúrò lórí ètò, ẹ rí i pé tí n bá wá kọ̀ tí àárín tí mo gé e, tí mo wá fi ń sọwọ́ sáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ó gbàgbọ́ pé bó ṣe rí nu. Yẹn gbàgbọ́ pọ̀ bọ́ àkànbẹ tí mo ń gbọ́ kọ́rọ̀ kó ń tòótọ́, ẹ̀yìn tíyàwó rẹ̀ sì ju igi iná tó jù lọ àbúrò rẹ̀, tí igi bọ́ sórí ilé tí ilé jóná. Kò sí ní tó ṣe, kò sí, ó lè fara pẹ́ níbòmíì kò ṣẹlẹ̀, àmọ́ èmi ò rí rí, èmi ò sì gbọ́ rí, èmi ni mo kàn jókòó ni mo kàn hún. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nù Yorùbá tó ṣe pé a kàn gbé kalẹ̀, àǹdẹ́ àwọn èèyàn dẹ̀ ń sọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀ bọ̀, kì í ṣe tá à ń fi ń polongo lé lórí lọ́pọ̀lọpọ̀ gbà bẹ́ẹ̀ kọ́ lórí bíi ìjakùmọ̀ tá a sọ lónìí. Gbogbo ala ti mọ̀ pé ìjakùmọ̀, gbogbo ẹranko tó bá ti burú, gbogbo tó bá ti burú ní ìjakùmọ̀. Kúrò ló ṣe ènìyàn, kúrò lè ṣèyàn, gbogbo tó bá ti lè burú tó ṣe pé ìwà rẹ̀ bíi líle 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 ní ìjakùmọ̀ ni. Ìjakùmọ̀ ni. Tàbá tún wá ní ká tú kalẹ̀ lédè Yorùbá dáadáa, ká tú ní wẹ́lẹ́, tàbá ní ìjà, bí kíyàn máa jà kiri. Tàbá wá ní kùmọ̀, sẹ̀ǹpẹ̀lẹ̀ Yorùbá kùmọ̀, wọ́n ní kìnìún kan bí òbí kùmọ̀ àbí kóńdó. So káwá pọ̀ ọ̀rọ̀ méjì papọ̀, èmi kàn tún mú yún wá ni o, pé tàbá ní ká pín ọ̀rọ̀ náà yẹlẹyẹlẹ, ìjà kùmọ̀, ìjà téèyàn ń jà téèyàn fi kùmọ̀ jà, ẹ dákun sọmọ gidi kan mọ́, ó ti yé yín, ó ti yé yín. Thank you so much. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ ṣé, mo really appreciate yín, mo kí gbogbo wa lọ́pọ̀lọpọ̀. I can't just mention our name finish. Thank you, I appreciate you. God bless you guys. Thank you, thank you, thank you.